Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé tẹ́tí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn ránṣẹ́ sí orílẹ̀-èdè US, UK lórí bí ìṣèjọba àwarawa ṣe ń fìdí rẹmi lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti gbáradì fún ìpàgọ́ gbogbogbò ẹgbẹ́ náà tí yóò máa wáyé ní ìlú Ìbàdàn. Ènìyàn kan ni wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ pa tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa ní ilé alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Anambra Soludo ni ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà ló ti gbẹ èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Dak Omo ni ó ti pagi ìkìlọ̀ fún Gumi wípé ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ wà lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àṣeyọrí sí iwájú kí wọ́n sì mú àfojúsùn wọn lọ́kùnkúndùn. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ àwọn ará ìlú kan tí wọ́n pe orúkọ wọn ní United Nigeria Unite ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn sí orílẹ̀-èdè US, United Kingdom àti àjọ ìṣọ̀kan àgbáyé European Union láti tójúbọ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣèjọba àwarawa èyí tí ó ti ń fìdí rẹmi. Ẹgbẹ́ yìí ni wọ́n pagi ìkìlọ̀ wípé ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti kọjú sí ibì kan ṣoṣo látàrí bí àwọn kankan ṣe ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí akọ̀wé ẹgbẹ́ náà Sunday Daniel fi léde, gẹ́gẹ́ bí wọ́n ti kọ sí àwọn orílẹ̀-èdè wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan, ni wọ́n ti sọ di mọ̀ pé ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà ni kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Àwọn wá rọ àwọn àjọ yìí àti àwọn orílẹ̀-èdè yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan láti wá ṣe ààbò fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n nínú ìwé ẹ̀sùn tí wọ́n kan ni wọ́n sọ di mímọ̀ pé àwọn nǹkan bíi ti orílẹ̀-èdè Mali, Burkina Faso àti orílẹ̀-èdè Niger ni ó ti fẹ́ máa dàbí pé ó ti ń fẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé lẹ́ka ti ètò òṣèlú, ọ̀pọ̀ àwọn gómìnà, aṣòfin àti àwọn ti ìjọba ìbílẹ̀ ni wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó sì lè ṣe ìpalára fún ètò ìdìbò àti ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo ètò ló ti tò fún ibi ìpàgọ́ gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ó ti ṣe máa gbìnàyà ní èní wọ ọjọ́ 16 oṣù tí a wà yìí ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú náà lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ń balẹ̀ gùdẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ti gbé ọkọ̀ akérò sílẹ̀ láti máa kó wọn níbi tí wọ́n fi orí pamọ́ sí lọ síbi tí wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ náà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìgbàgbọ́ wà wípé àwọn gómìnà, aṣòfin àti àwọn aṣojúṣòfin ni wọn yóò máa gbé orí wọlé sí ibi ìpàgọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ṣáájú ni wọ́n ti gbéná wojú ìpàdé náà wípé wọn kò gbọdọ̀ ṣe. Bákan náà, ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fún ẹgbẹ́ òṣèlú náà ní pé kí wọ́n tẹ̀síwájú nípa ti ìpàdé wọn, nígbà tí wọ́n rọ àjọ elétò ìdìbò INEC láti wá ṣe àmójútó gbogbo ohun tí ó bá ń ṣẹlẹ̀ níbi ìpàdé náà. Bí ẹ kò bá gbàgbé pé awuyewuye ló jẹyọ ṣáájú wípé àwọn tí igun Sam Nwanyanwu ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti sún ètò ìdìbò tó fẹ́ wáyé níbi ìpàgọ́ náà hàn sí iwájú. Bákan náà ni àwọn igun kan náà tó sọ di mímọ̀ wípé àwọn kò sún síwájú pé yóò máa gbìnàyà láti lè ṣí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kúrò nípò tó bá fi máa di ọdún 2027.
Ènìyàn kan ni wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ pa ní ilé alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò Alhaji Bello Matawalle ní ìlú Gusau ní ìpínlẹ̀ Zamfara, nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n fi ara pa ní ọjọ́ Ẹtì Friday. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà òun ni ó wáyé ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́bọ̀ Thursday, níbi tí ọ̀pọ̀ àwọn ènìyàn ti péjú pésẹ̀ láti kí alákòóso náà káàbọ̀. Zagazola Makama, ẹni tí ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé àwọn ayẹyẹ yìí ló yọrí sí ibi tí àwọn èèyàn ti ń tẹ ara wọn mọ́lẹ̀. Wọ́n sì sọ di mímọ̀ pé ẹni ọdún 23 ọkùnrin kan òun ni ó gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí wọ́n gbé délé ìwòsàn. Bákan náà ló sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n fi ara pa ni wọ́n ti ń gba ìtọ́jú lásìkò yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n yọjú síbẹ̀ ni wọ́n gbìyànjú láti pẹ̀tù sí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ní agbègbè náà. Bákan náà ni àwọn aláṣẹ ti rọ àwọn ènìyàn láti máa ṣọ́ra ṣe láti má jẹ́ kí irú eléyìí kí ó wáyé mọ́ níbi àwọn ayẹyẹ èyí tí ó fi ara pẹ́ eléyìí. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo òun ni ó ti tako ìròyìn kan tí àwọn èèyàn kan ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára wípé gómìnà àná ní ìpínlẹ̀ náà Olóyè Willie Obiano ni ó ti jáde kúrò láyé. Soludo, ẹni tí ó fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Ẹtì Friday àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn rẹ̀ Ọ̀gbẹ́ni Christian Aburime, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé kò sí ohun tó jọ wípé Obiano ti jáde kúrò láyé ní ilé ìwòsàn tó fìdí kalẹ̀ sí ìlú London. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé òun gẹ́gẹ́ bí gómìnà lòun sì bá gómìnà àná Obiano sọ̀rọ̀ láti fi ìdí ètò ìlera rẹ̀ múlẹ̀ wípé ó wà ní ipò tí ó dára. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn àti àwọn ènìyàn tí ń gbóhùn sí afẹ́fẹ́ wípé kí wọ́n máa ṣe iṣẹ́ ìwádìí dáadáa kí wọ́n tó máa fi àwọn ìròyìn kan léde, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àlàyé irúfẹ́ ìwà yìí gẹ́gẹ́ bí èyí tí ó burú jù jáì. Soludo wá sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé kí wọ́n kọ etí ikún sí ọ̀rọ̀ eléyìí wípé ẹni tí ń ṣe gómìnà àná Obiano ni kò sí ohun tí ó ṣe é. Ẹni tí ó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run tí ó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Plateau, ẹni ọ̀wọ̀ Ezekiel Dachomo, ni ó ti gbéná wojú ẹni tí ń ṣe olórí ẹ̀sìn Sheikh Ahmad Gumi látàrí bí ó ṣe sọ di mímọ̀ wípé àwọn òkú tí wọ́n sin ṣáájú ló jẹ́ àwọn pósí tí kò sí nǹkan kan nínú rẹ̀ láti máa bu omi rin ìkọlù àwọn Kìrìsìtẹ́nì káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Wọ́n ní ṣáájú ni ẹni tí ń ṣe Gumi ti fi ọ̀rọ̀ yìí léde ní ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ kó tó di wípé òjíṣẹ́ Ọlọ́run yìí fún lésì wípé àwọn ti ṣetán láti wó àwọn òkú náà kí gbogbo ayé lè rí wípé àwọn kò sin pósí lásán ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run yìí ṣe ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ohun tí ó ń bà òun lọ́kàn jẹ́ púpọ̀, ní pé àwọn ènìyàn bíi Gumi àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ ni wọ́n lè máa sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó túmọ̀ sí wípé wọn kò ṣetán láti dẹ́kun nípa ti àwọn ìwà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ni òjíṣẹ́ Ọlọ́run yìí wá sọ dímọ̀ pé Sheikh Gumi ni yóò máa kojú ìjìyà ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run látàrí bó ṣe ń kópa láàrin àwọn Fúlàní wọ̀nyí láti máa kọlu àwọn ará ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látàrí bí wọ́n ṣe jáwé olúborí tí wọ́n na orílẹ̀-èdè Gabon pẹ̀lú àmì ayò 4-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí ó wáyé ní àárín ọ̀sẹ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ̀ wọ́n láti gbájúmọ́ ohun tí ó ní ṣe pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó kàn fún wọn gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ọ̀la tí ń ṣe ọjọ́ Àìkú Sunday. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí ni wọ́n ti fi ìwà ìgboyà àti àwọn nǹkan kan hàn nípa ti eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ààrẹ ti rọ àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí láti tẹ̀síwájú pẹ̀lú ìwà kan náà láti ṣe àṣeyọrí kí wọ́n sì rí pé wọ́n dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.